Ẹ kú ojúmọ́. Ìròyìn tó ń gbóná fẹlifẹli, ìròyìn tó ń gbóná yàjóyàjó. Isaiah Ọ̀dẹ́dọ̀kan ló kọ mi. Ẹ káàbọ̀ sínú iléeṣẹ́ wa Ayọ̀jẹ́ Media láàárọ̀ tòní. Mo tún ti gbé dé bí mo ti máa ń wá. Ìròyìn tó jáde nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa lójoojúmọ́ ni mò ń máa ń mú wá fún yín lójoojúmọ́. Lónìí, ìwé ìròyìn mẹ́ta dondo mo kó wá sóde o. Ẹ jẹ́ n kọ́kọ́ máa mú àwọn kókó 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 tó wà nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa lónìí, kí n kọ́kọ́ máa mú wọn wá fún yín ná, kó tó di pé wọ́n máa ka àwọn ìwé ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Tó kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ tèmi ní àhín níbẹ̀ ni ọ̀rọ̀ tí ń jáde o láti ẹnu gómìnà ìpínlẹ̀ Èkìtì àti àwọn olùfọ̀rọ̀lédè, níbi tí wọ́n ti ní ìpínlẹ̀ Èkìtì mọ̀ ti ṣetán láti gba àwọn olùkọ́ sí ilé ẹ̀kọ́ olùkọ́ni kéékèèké, primary schools, nípínlẹ̀ Èkìtì. Wọ́n ní kí ọ̀rọ̀ ẹ̀kọ́ kó bàa lè gbórí òkè yàn nípínlẹ̀ Èkìtì. Ẹnìkan rèé, Ribadu, òun ló máa ń bá ẹnìkan tó jẹ́ akọ̀wé sọ̀rọ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà níbi tí wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀. Wọn ní kán dákun, kán fọ́ tó léde yìí lẹ́yìn kí ọ̀rọ̀ ààbò kó bàa lè débi tó yẹ kó dé. Ọ̀rọ̀ ń lọ lọ́wọ́ lẹ́nu àwọn méjèèjì o. Òun tún rèé, ẹnìkan rèé, obìnrin tọ́jọ́ máa 50 ọdún fọ̀rọ̀ léde o. Ó ní pẹ̀lú àyẹ̀wò tó ń ṣe tí àwọn onímọ̀ ṣègùn tí wọ́n sì ń bá òun sọ̀rọ̀ lọ́kọ̀ kejì nípa bóyá nǹkan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, kò sí nǹkan bẹ́ẹ̀, mélòó ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, méjì ní àbẹ́yọ kan. Ó ní òun mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ó ní torí pé mẹ́ta lédùá fún òun o. Ó ní ìbẹ́ta gangan lòún bí, òun dúpẹ́ o lọ́wọ́ Elédùmarè. Lọ̀rọ̀ tó ń jáde o látẹnu obìnrin ọ̀hún. Pẹ̀lú fọ́nrán kan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fi léde lánàá, níbi tó ti ní àwọn tí wọ́n jí kó ní ìjọba àbílẹ̀ Oríire yún nípínlẹ̀ Ọ̀yọ́, tó jẹ́ pé wọ́n àláàmọ́ tán ti gba òmìnira wọn, òun á ti ń pe àwọn EU o. Ó ní ẹ máa bọ̀, àwọn èèyàn gbọ́dọ̀ ní òye pípé nípa àwọn tán jí kó àti ọ̀nà tán gbà tán fi fi wọ́n lẹ̀. Ó ní kán máa bọ̀ wá, kán wá ṣe ìwádìí tó nípọn, ìwádìí tó gbópọn látàrí ọ̀nà tán gbà tán fi fi àwọn èèyàn ọ̀hún lẹ̀ o. Òun lọ̀rọ̀ tó ń jáde o látẹnu Ṣèyí Abíọ́dún Mákindé tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Ọ̀yọ́. Lábẹ́ èèyàn, orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ tó ń gbà á lérò láti kó àwọn ọmọ orílẹ̀-èdè yìí wá, èèyàn láti orílẹ̀-èdè South Africa, pẹ̀lú bí ó ti jẹ́ pé ìbínú ń bẹ ní ọkàn àwọn orílẹ̀-èdè ọ̀hún èèyàn sí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní kán máa bọ̀ wálé o, kán máa bọ̀ ọ̀la wá ni wọ́n kàn wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ jẹ́ ń jó yìí mọ́ná. Ẹgbẹ́ òṣèlú APM nípínlẹ̀ Ọ̀yọ́ ní Oyèkúnlé gangan là ń fẹ́ yẹn o, kó lọ sojú àwọn nílẹ̀gbìmọ̀ asòfin kékeré l'Àbújá. Òun lọ̀rọ̀ tán fi ń léde nínú ìwé ìròyìn ilé wa tó jáde láàárọ̀ tòní. Tó ẹ jẹ́ máa mú ìròyìn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. Kókó àkọ́kọ́ tí mo mú wá lẹ́ẹ̀kan òun ni bí gómìnà wọn nípínlẹ̀ Èkìtì, èyún Bíọ́dún Oyèbánjí, bó ti ń fi ọ̀rọ̀ léde tó sì ti buwọ́ lu ìwé kan níbi tó ti ní ẹ̀wò ẹgbẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ tíṣà sílé olùkọ́ni kéékèèké, àwọn iléèwé olùkọ́ni nu o, ìwé iléèwé ọmọdé, èèyàn primary schools tó wà nípínlẹ̀ Èkìtì. Ó ní tí olùkọ́ bá wà níléèwé, ó ní kò ní sí wàhálà fún àwọn akẹ́kọ̀ọ́ láti lè farabalẹ̀ gbọ́ ẹ̀kọ́ wọn. Ọláǹtí wá sí tán láti gba olùkọ́ nípínlẹ̀ Èkìtì o, kí ọ̀rọ̀ ẹ̀kọ́ bá lè tẹ̀ wájú nípínlẹ̀ ọ̀hún. Inú àlàyé ọ̀rọ̀ tó fi ń léde níbẹ̀ ló ti ní òun ti buwọ́lù ìwé ọ̀hún o, níbi tó ṣe pé láìpẹ́ láì jìnnà wọ́n ó máa gbé fọ́ọ̀mù jáde tí àwọn èèyàn máa gbà èèyàn láti lè gba olùkọ́ sáwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nípínlẹ̀ Èkìtì. Tẹ́ bá fẹ́ kà á, tẹ́ fẹ́ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ńbẹ̀, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní. Ìròyìn ọ̀hún ó ń bẹ̀ ń bẹ̀. Ribadu ni o, òun àti ẹnìkan tó jẹ́ alámòjútó ọ̀rọ̀ ààbò èyàn lórílẹ̀‐èdè Amẹ́ríkà àti ẹni tó jẹ́ akọ̀wé èyàn Frank Gamia ni wọ́n fọ̀rọ̀ lùrọ̀ níbi tí wọ́n ti ní ẹ máa bọ̀, ẹ máa bọ̀ wórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ wá kọ́ à kí ọ̀rọ̀ ààbò orílẹ̀‐èdè yìí náà lè lékè ńkà, kọ́rọ̀ ààbò orílẹ̀‐èdè Nàìjíríà náà lè dáa, kó lè dàbí tọ̀dọ̀ yín. Ribadu ló ń fọ̀rọ̀ léde o. Oníṣẹ́ rí ìjínigbé lọ́tún, ìjínigbé lósì tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ló ti kúrò nípínlẹ̀ kan, ó ló ti di gbogbo ìpínlẹ̀ lórílẹ̀‐èdè. Wọ́n láwọn wá fẹ́ kí ọrọ̀ ààbò orílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn fẹ́ kó lékè ńkà ni. Ó lọ́n là ń ṣe ní kán máa bọ̀, kán máa bọ̀ wá sórílẹ̀‐èdè yìí. Ó ní torí tí wọ́n bá wá sórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ní wọ́n lè ràn wá lọ́wọ́, ààbò orílẹ̀‐èdè yìí náà lè lékè ńkà, kò ní sí wàhálà mọ́ èèyàn lórílẹ̀‐èdè yìí. Lọ̀rọ̀ tó ń jáde o látẹnu Nuhu Ribadu. Ìròyìn míì tún rèé. Màmá kan mọ̀ ní tó fi ìbẹ́ta jẹ́ ọmọ àkọ́kọ́ rẹ̀.
Ó lóun mọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ó ní pẹ̀lú bóun ti dúró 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 tóun fi pé 50 ọdún, ó lÉlédùà bá gbọ́ àdúrà òun. Ó nínú àwọn àyẹ̀wò tóun ṣe láwọn ilé ìwòsàn ńláńlá, ó ní ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ̀rí tó ń jáde fóun, ọ̀tọ̀ọ̀tọ̀ ní èsì tó ń jáde. Ó ní ṣùgbọ́n òun dúpẹ́ nítorí pé ìbẹ́ta gan lòun fi ṣe àkọ́bí ọmọ òun lẹ́yìn 50 ọdún tóun wà láyé. Ó ní nínú àwọn ìwádìí tó ń ṣe é fóun, Ọlọ́run kan sọ pé àwọn ọmọrin tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nǹkan kan mọ̀ ti bòun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ síbẹ̀ mẹ́ta lélẹ́dùá fi ń wọn o. Ó ní ọmọ mẹ́ta tóun wá bí òun lọ́jọ́ yìí pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba o, torí pé bóun ti jẹ́ ọmọ 50 ọdún, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ pé ó ti tán, kò lè bímọ mọ́, torí pé ó ṣeé ṣe kọjá yìí pé àkókò ìbímọ rẹ̀ ó ti ré kọjá. Ó ní ṣùgbọ́n òun dúpẹ́ lọ́wọ́ Elédùà tó fún òun ní ọmọ. Ó ní mẹ́ta lòun bí ẹ̀bọ́n òun kálẹ́lúyà o, lọ̀rọ̀ tó ń jáde látẹnu mọ̀mọ́ ọ̀hún tó fi ìbẹ́ta sí ọmọ àkọ́bí rẹ̀. Tó ìròyìn míì tún rèé. Gómìnà wọn nípínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Olúṣèyí Abíọ́dún Mákindé fi fọ́nrán kan léde lánàá níbi tó ti ní kí àwọn EU àti àwọn kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà wá sí àyẹ̀wò, kan wá ṣe ìwádìí tó gbópọn látàrí àwọn tí wọ́n jí gbé níjọba àbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́. Ó nítorí wípé jíjí wọn gbé ọ̀hún, fífi wọ́n lẹ̀ náà, ó ní bákan nú, ó ló ní bákan nú. Ọláwọn èèyàn wọn ti ń sọ̀rọ̀, wọ́n ti ń rò ó sí òun o, wọ́n ń rò ó sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ṣùgbọ́n òun wá fẹ́ kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó mọ ìdí rẹ̀ dáadáa, òun fẹ́ kán gbọ́ àlàyé rẹ̀ dáadáa, òun fẹ́ kí gbogbo wọn ní òye tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, èèyàn níjọba àbílẹ̀ Oríire, pẹ̀lú bí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé, èèyàn níyàwọ́ta èsì ẹ̀lẹ̀ àti ní Aláùsá, èèyàn nípínlẹ̀ Ọ̀yọ́ níjọba àbílẹ̀ Oríire. Ó ní kán máa bọ̀, kán wá ṣe ìwádìí tó gbópọn. Lẹ́yìn èyí wá ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Bàbá Bọ́lá Ahmed Tinubu, wá fi àlàyé ọ̀rọ̀ léde ní kínni ó yẹnu àgẹ̀rẹ̀ sí ni o. Bàbá yẹnu àgẹ̀rẹ̀ sí gómìnà wọn nípínlẹ̀ Ọ̀yọ́, Olúṣèyí Abíọ́dún Mákindé. Ó ní kò tọ̀nà ó sì máa pe àwọn òkèrè pé wọ́n wá ṣèwádìí lórílẹ̀‐èdè yìí. Ẹ wo ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó gbọ́ dáadáa. Tẹ́ bá fẹ́ kà á, tẹ́ fẹ́ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa èyí ohun tó jáde lónìí, ibẹ̀ lẹ́ẹ̀tì rí tẹ́ẹ̀tì gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Ìròyìn míì tún rèé, pẹ̀lú bó ti jẹ́ pé wọ́n pè hàn kan xenophobia, pẹ̀lú bí àwọn orílẹ̀-èdè South Africa bí wọ́n ti ń bínú sí àwọn tó wá láti orílẹ̀-èdè míì, èèyàn ní orílẹ̀-èdè wọn. Orílẹ̀-èdè Nàìjíríà ti ń sa ipá láti ọjọ́ ìwá láti kó àwọn ọmọ orílẹ̀-èdè yìí wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà o. Wọ́n wá ní ọ̀la ní o, ọ̀la gangan ní o làwọn kó àwọn yòókù wá sórílẹ̀-èdè yìí. Wọ́n láwọn èèyàn ti ń lọ bí 300 làwọn kó wá sórílẹ̀-èdè wa Nàìjíríà láti orílẹ̀-èdè South Africa. Wọ́n ní torí wípé ìbínú ọ̀hún pọ̀ lórílẹ̀-èdè ọ̀hún, torí pé wọ́n ń gbẹ̀mí lẹ́nu wọn. Wọ́n ní wọn ò tiẹ̀ fún wọn láàyè àtàǹfààní láti kó ohun èlò wọn lọ́hùn-ún. Wọ́n ní gbogbo tí wọ́n ní kò sí orí ọ̀fẹ́ fún wọn láti fọwọ́ kàn án. Wọ́n ní bí wọ́n ti ń kó wọn wá ni wọ́n ń lé wọn lórílẹ̀‐èdè ọ̀hún. Wọ́n ní wọ́n ń lé wọn lálẹ́pa ni lórílẹ̀‐èdè Nàìjíríà wá sí ń sa apá láti mọ̀ kó àwọn ọmọ orílẹ̀‐èdè wọn wá padà sí orílẹ̀‐èdè yìí. Ẹ ṣé o, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, Elédùà ràn ẹ̀yin náà lọ́wọ́. Ẹgbẹ́ òṣèlú APM nípínlẹ̀ Ọ̀yọ́ mọ̀ fọ̀rọ̀ kan léde. Wọ́n ní ẹni táwọn mọ̀ sí Ọ̀nàrẹ́bù Oyèkúnlé gangan ní ó jẹ́ olùdíje fáwọn nílé ìgbìmọ̀ asòfin kékeré l'Àbújá. Wọ́n nítorí pé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ti fẹsẹ̀ múlẹ̀ dáadáa nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní tó jẹ́ pé a rí pé gómìnà wọn gan, gómìnà Abíọ́dún Mákindé gangan ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ọ̀hún, ẹgbẹ́ òṣèlú APM. Wọ́n ní kódà bí ẹgbẹ́ òṣèlú ọ̀hún gangan ni gómìnà wọn ti ṣe ààrẹ orílẹ̀-èdè yìí ló ti fẹ́ díje dupò ààrẹ o. Wọ́n ní ẹ̀ńtẹ́ wà lọ ṣe olùṣojú àwọn nílẹ̀ ìgbìmọ̀ asòfin kékeré l'Àbújá ni Ọ̀nàrẹ́bù Oyèkúnlé. Wọ́n ní Ọ̀nàrẹ́bù Oyèkúnlé ọ̀hún ló jẹ́ èèyàn gidi pàtàkì nípínlẹ̀ ọ̀hún, tó sì jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APM. Wọ́n lòun gangan ní ọ̀nà ṣe aṣojú àwọn èèyàn nílé àgbìmọ̀ asòfin kékeré. Tẹ́ bá fẹ́ kọ́ wà náà ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní. Ẹ wò ó, kéèdùn ọ̀pọ̀ ọjà yìí sókè báyìí náà ní ọbẹ̀ oge ìyá yín ni wọ́n ti mọ̀ ṣẹ́gilé ìròyìn tó ń gbóná fẹlifẹli àti ìròyìn tó ń gbóná yàjóyàjó. Mo dúpẹ́ láwọn tí bẹnu lé agbára ọ̀tí ń jẹ́ kẹ́ ẹ máa rí wò, kẹ́ ẹ máa rí gbọ́. Òkè òkè báyìí ni gbogbo wọn máa lọ láṣẹ Olódùmarè. Àìsáyà Ọ̀dẹ́dọ̀kun ló kọ tí mo jẹ títí òwúrọ̀ làtẹ́ tó pàdé mi lórí agbágbé. Ìbànújẹ́ ayé òní kàn yín, porogodo ayé òsì nílùú fún ẹjọ́. Elédùà wù ọmọ yín òdì lábọ̀.
Hello, welcome to INN Media House.
We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.